Ìgbìmọ̀ ìṣàkóso àti òṣìṣẹ́ pẹ̀lú àwọn tọ́rọ̀ kàn iléeṣẹ́ tẹlifíṣàn OGTV ló péjú pésẹ̀ síbi ìsìn ìdúpẹ́ fún Ọlọ́run fún ìbùkún rẹ̀ lórí iléeṣẹ́ ọ̀hún láti 40 ọdún sẹ́yìn. Olórí àlùfáà ìjọ Cathedral ti Pétérù Mímọ́, Aké Abẹ́òkúta, Ẹni Ọ̀wọ̀ Isaac Adéníjì, nínú ìwàásù rẹ̀ sọ pé ìdúpẹ́ tí a fi òótọ́ inú ṣe sí Ọlọ́run yóò mú kí ó ṣe púpọ̀ sí fún ẹ̀dá. Ó wáá sọ pé iléeṣẹ́ OGTV jẹ́ iléeṣẹ́ tẹlifíṣàn ará ìlú tó ń gbé ètò lóríṣiríṣi tó kọ́ni lẹ́kọ̀ọ́, ìròyìn àti ìmúlùúdùn sójú ìwòran àwọn olólùfẹ́ rẹ̀. Ó wáá rọ ìgbìmọ̀ ìṣàkóso iléeṣẹ́ ọ̀hún láti mú ìdàgbàsókè bá ìgbáyégbádùn àwọn òṣìṣẹ́ iléeṣẹ́ tẹlifíṣàn náà láti ṣe kóríyá fún wọn. Ìgbìmọ̀ adarí iléeṣẹ́ OGTV, ìgbìmọ̀ ìṣàkóso rẹ̀ àti àwọn òṣìṣẹ́ pẹ̀lú ìpéjọpọ̀ ìjọ ọ̀hún darapọ̀ nínú ijó jíjó lọ síwájú pẹpẹ fún ìdúpẹ́. Àwọn aṣojú ìgbìmọ̀ adarí àti ọ̀gá àgbà tẹ́lẹ̀ rí fún iléeṣẹ́ ọ̀hún sọ pé ọjọ́ ọ̀la iléeṣẹ́ tẹlifíṣàn ọ̀hún yóò mìrìngìdì. Níbi ìsìn ìdúpẹ́ ọ̀hún, àdúrà ni wọ́n gbà fún iléeṣẹ́ tẹlifíṣàn OGTV, àwọn òṣìṣẹ́ rẹ̀, ìpínlẹ̀ Ògùn àti orílẹ̀-èdè Nàìjíríà lápapọ̀. Ṣèyí Ògúnbáyọ̀ ló ń jábọ̀ ròyìn fún iléeṣẹ́ NTA Abẹ́òkúta.